Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di o láṣẹ Èdùà. Ẹ ní ro ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìjà rèé o, ìjà ló tún ti ń bẹ́lẹ̀ yìí o. Ó ti ń rúgbó bọ̀, ó ti ń dìjà láàrin àwọn ọmọ ọba ilẹ̀ Yorùbá. Ó ga o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ ọba, àwọn ọmọ Aláàfin, ká sọ wípé àwọn ọmọ Àtìbà bíi mẹ́sàn-án ni wọ́n ti fárígá o, ni wọ́n ti faraya. Kódà wọ́n ti bínú, wọ́n láwọn ò ní gbà, wọ́n láwọn ò ní gbà o lórí ẹni tí wọ́n yàn sí ipò Aláàfin, ìyún Abímbọ́lá Owóadé. Gbogbo àwọn ọmọ ọba ti wá yarí tán. Wọ́n nírọ́, wọ́n ní kò ṣe pé Ifá ló mú wípé ó lọ́wọ́ kan ọ̀rọ̀ kan nínú. Ìyẹn nìkan kọ́ o. Nàìjíríà my country. Bẹ́ẹ̀ ni o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí pé a ti fẹ́ máa kọ́ àwọn èèyàn ní bó ṣe lè sanwó NEPA wọn wọlé, pẹ̀lú bí owó NEPA yẹn ṣe wọ́n bí wèrè tó jẹ́ pé wọ́n lè bill ti fẹ́ pa àwọn ọ̀pọ̀ ẹlòmíì. Now, wọ́n ní wọ́n máa nílò bíi 2.8 trillion for 149 budget concerning power ministry. Tó túmọ̀ sí wípé lórí pé ká tó lè kọ́ èèyàn ní bí wọ́n ṣe ń san owó iná easily tí ò ní ní wàhálà, wọ́n tún ní 2.8 trillion ló máa fi kọ́yàn o. Àwọn èèyàn ní o tán ní 2.8 trillion ni wọ́n máa fi kọ́ àwọn èèyàn ní bó ṣe lè san owó NEPA. Nàìjíríà ìbá o, wọ́n ti padà fẹ́ gbé wa mọ́ra o lọ́wọ́lọ́wọ́ báyìí. Adébáyọ̀, ìyẹn ọ̀gá pátápátá fún mínísítà ìyẹn iná, ó ní wọ́n nílò ₦2.8 trillion nítorí wípé gbogbo àwọn nǹkan tó ń múná wọlé, gbogbo àwọn power holding tó ń hold iná Nàìjíríà, wọ́n ní gbogbo ẹ̀ pátá ló ti gbówó. Àwọn wàá lè fi mílí tún ṣe mọ́ o. Wọ́n ní bílí ló fẹ́ fi tún un ṣe. Wọ́n fẹ́ fi bílí bá a sọ̀rọ̀ so that a lè dúró padà. Gbogbo iná ségesège, wọ́n ní Nàìjíríà ò ní níyẹn mọ́. Iná yá bẹ̀rẹ̀ sí ní tàn fò ish. Okay, dey play. Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún pàápàá jùlọ. Ẹ mọ̀ pé wọ́n ní torí wípé àwọn grid yẹn ti weak, wọ́n ti gbó. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, fúdìí èyí kò tí ì lè ṣàrídájú pé ìgbà tí gbogbo tí grid ń collapse lọ́tún tó ń collapse lọ́sì lójoojúmọ́ yìí, wọ́n ní kò tí ì ṣàrídájú pé ó máa stop o, nítorí wípé ìgbà tí ò tí ì sówó sówọ́n lè ṣèlérí fún yín pé ó ti balance. Wọ́n ní irọ́ o, nítorí kò sówó ni o. Ṣùgbọ́n tèmi wà ní wípé ẹ jọ̀ọ́, ṣé grid tó wó lójoojúmọ́ yìí, àìtí ìrówó túnṣe ni àbá tún máa lọ yá yẹn náà, àbí bóyá ká dẹ̀ tó sọ pé àtún máa yá ni? Ẹ wo ẹ̀yà bẹ̀yìn bàbá mi, Yorùbá Nation la fẹ́ jàre. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ ẹ àbọ̀ wá bá nìyẹn. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ ọba Àtìbà nine tó tó bíi mẹ́sàn-án wọ́n ti para, wọ́n ti ń bínú, wọ́n ti yarí pé sẹ́ẹ̀ ṣe rí ẹni tó fà sí ipò Aláàfin? Kódà àrẹ̀mọ ti sọ̀rọ̀ lára àwọn àrẹ̀mọ mẹ́sàn-án yẹn, ìyẹn Àrẹ̀mọ Adésínà Àfọlábí. Bẹ́ẹ̀ ni òun ti sọ̀rọ̀ pé sẹ́ẹ̀ àní kínní yìí, wọ́n ní èrú wà ń bẹ̀ níbi mítọ́ka mo. Ọmọọba Adésínà Àfọlábí yìí, ó wá láti ìdílé Adéìtọ́ ni o, tó sì ń sọ wípé àníṣe gbogbo àwọn ọmọọba ti yarí lórí ìyànsípò yìí pé kínní yìí ò set. Wọ́n ní kò balance, wọ́n ní kó yín sí, kó tún yí. Ẹjọ́ ṣé ìtọ́ a máa balẹ̀ kó tún ṣe kíni, kó tún padà sẹ́nu mọ́? Kódà àwọn ọmọọba yìí tún jẹ́ kó yé wa pé wọ́n ti fojú àṣà, wọ́n ti fi ń tẹ̀lẹ̀ Wípé wọ́n ti pa àṣà àti ìṣẹ̀ṣe tì. Wọ́n ní bí wọ́n ṣe yan Aláàfin tuntun yìí sórí ipò, wọ́n ní kó tako ìlànà tí àwọn baba ńlá baba wa máa ń tọ̀. Wọ́n ní ó tako nítorí pé kò papọ̀ mọ́ra wọn rárá rárá, débi pé ẹni tó gbé ọ̀pá àṣẹ léwé Aláàfin tuntun lọ́wọ́ gan, wọ́n sọ̀rọ̀ sí i, wọ́n mú fún wọn wòtòwòtò. Wọ́n ní ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, ìyẹn ti gómìnà Ọ̀yọ́ State, wọ́n ní ó ti dàbí wípé wọ́n ti fojú egbò tẹ́lẹ̀ pé ìlànà Yorùbá kọ́ ni bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ pé wọ́n gbé orí adé tuntun wọlé. So fúdìí èyí, gómìnà Ọ̀yọ́ State, wọ́n á ní the way bí wọ́n ṣe gbé Aláàfin sí yẹn, wọ́n ní it's a disgrace to the throne, wípé ṣe ló dàbí pé wọ́n ta àbùkù bá orí adé ni. Gbogbo ọmọ Yorùbá, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn àti pa àṣà tì àti wá ń tẹ̀lé owó, àti pa àṣà tì, ọ̀pọ̀ èrò ti ń rọ́ lọ sídìí òṣèlú. Nígbà ayé Ọba Lámìdí, orí adé bàbá o, ẹ gbọ́ ni wọ́n á sọ pé ìran Aláàfin kò ṣẹgbẹ́ bàbá ẹnìkan kan. Ẹ́ bàbá o, ká tó ríru irú Aláàfin ìgbàanì, yóò pẹ́, nítorí àwọn eléyìí ò gba wèrè, wọn ò gba òṣì, gba wèrè, wọn ò gba wèrè, oníwèrè yóò mọ gbé wèrè ẹ̀ lọ ni. Débi pé tá ń jẹ́ gbéná wojú ẹkùn láì ṣàwo. Ẹ wẹ̀, jẹ́ ká kà àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ìkan ló ní oríṣiríṣi, ó ní olè everybody, ẹni lẹ́mọ́ bá ṣá ní bàrà wò. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní nígbà tí wọ́n forí adé jẹ, kí ló dé tí mo ní gbogbo wọn wà tí wọn ò lẹ́nu fi sọ̀rọ̀ ńgbà yẹn? Ó ṣe jẹ́ gbà tó ti gorí àpèrè bàbá ńlá bàbá ẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ wá ní ọ̀nà tí ò tọ́ ni. Ọ̀kan ní ṣe lórí iná mọ̀nàmọ́ná pé tẹ́tú sọ pé ẹ fẹ́ fi 2.8 trillion train, kò ní ìdí ẹ lára prepaid meter for everybody. Prepaid meter kò nílò pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ kankan rárá rárá rárá. Kò nílò pé ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́, kó ní kálukú ti mọ bí ó ṣe máa ṣe nǹkan ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣùrà tẹ́lẹ̀sẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.